Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn alágbàtẹrù agbésùmọ̀mí 100 ni àwọn ti finá mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu owó rọ̀gbọ̀rọ̀gbù èyí tí wọ́n fún ẹ̀ka ti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ló ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ náà ni wọ́n ṣí fèrèsé wọn sílẹ̀ fún àwọn alábàádòwòpọ̀. Ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji ni ó ti sọ di mímọ̀ pé òun ti yọ̀ǹda gbogbo àwọn èèyàn tó wà ní ibi kọ́lọ́fín rẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin kan ẹni tí wọ́n ti yọ̀ǹda tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó jẹ̀bi ẹ̀sùn kan. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Blessing Nko ni ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun mìíràn ní orílẹ̀-èdè Spain. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé àwọn tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí tó kọjá 100 ni àwọn ti finá mọ́ ní ọdún 2 sẹ́yìn, gẹ́gẹ́ bí ìgbìyànjú wọn láti jẹ́ kí àyíká orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú ní ìtumọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa gbógun ti àwọn tí wọ́n ń ṣe agbátẹrù fún ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe wáyé ní ìlú Àbújá, ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aṣòfin George Akume, ni ó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì sọ di mímọ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní ìlọsíwájú nípa ti títàn ìṣòro ìdúkòkò àwọn agbésùmọ̀mí àti ìwà ọ̀dàlúrú mìíràn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun àti àjọ ẹlẹ́ṣọ́ ààbò ní àwọn ilé ìṣe ń wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọ̀nà tí àwọn ń gbà láti máa fi gbógun ti àwọn aráabí yìí ló ti jẹ́ èyí tí ó ń so èso rere tí ó sì ti mú àdínkù bá àwọn ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti ṣe àpèjúwe owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 8 náírà èyí tí wọ́n yà sọ́tọ̀ nínú owó ìṣúná ti ọdún 2025 fún àwọn ọmọ orílẹ̀‐èdè láti ṣe ìlanilóye fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti bí a ti ń san owó iná mọ̀nàmọ́ná ní orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NLC Joe Ajaero lọ́jọ́ Ìṣẹ́gun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti iléeṣẹ́ agbára ni wọ́n ti dábàá ètò ìṣúná bílíọ̀nù 8 náírà fún ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti pàtàkì sísan owó iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára Adébáyọ̀ Adélabú lásìkò tó ń ṣe ìdáàbòbò fún àbádòfin tirẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ Ajé ló ti sọ di mímọ̀ wípé owó yìí ni àwọn nílò láti tán àwọn ìṣòro kan nípa ti ẹ̀ka ètò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Adélabú ṣe àlàyé wípé ètò ìpolongo náà ni yóò jẹ́ pàtàkì fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn bá ń ṣe láti máa là wọ́n lóye nípa ti ohun tí ó tọ́ láti máa ṣe nípa ti sísan owó iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Joe Ajaero, ẹni tó wá fi èsì sí ọ̀rọ̀ yìí, ni ó ti sọ di mímọ̀ pé irú owó báyìí ó jẹ́ èyí tí ó kan mi lóminú, tí ó sì rọ gbogbo àwọn èèyàn tó wà ní ẹ̀ka iléeṣẹ́ agbára orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe àtúnṣe nípa ṣíṣe ìdóòlà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ náà ni wọ́n wà nílẹ̀ láti fún àwọn alábàádòwòpọ̀ ní ààyè láti wá bá wọn dòwòpọ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní eléyìí ló wáyé nípasẹ̀ ìgbìyànjú níbàámu ìgbìyànjú láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti agbègbè náà. Gómìnà Lucky Ayédàtiwa ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde níbi ìpàdé kan èyí tó wáyé ní ìlú Àkúrẹ́ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Sahara Energy. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé láìpẹ́ ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún iléeṣẹ́ náà ní ìwé àṣẹ láti lè wá ṣe ìdásílẹ̀ àbí máa ṣe àmójútó àwọn ibùdó ìfọpo kan èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ. Gẹ́gẹ́ bí gómìnà Lucky Ayédàtiwa ti ṣe sọ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ yìí wípé wọ́n wá bá wọn dòwò pọ̀ ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ló sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ náà ni wọn yóò máa ṣe àtìlẹ́yìn fún ilé iṣẹ́ yìí. Gómìnà Lucky Ayédàtiwa wá sọ di mímọ̀ pé àwọn yóò máa fi eléyìí fọ́ ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní ìpínlẹ̀ náà. Bákan náà ló rọ àwọn ará ìlú láti ṣe gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ tuntun yìí. Ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ohun ìyàlẹ́nu. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bello Turji ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti yọ̀ǹda gbogbo àwọn èèyàn tó wà nínú ìgbèkùn rẹ̀. Wọ́n ní eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí ó wáyé láti ọwọ́ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama lọ́jọ́ Ìṣẹ́gun àná. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ló wáyé látàrí bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń finá mọ́ Bello Turji látàrí àwọn ìwà ìgbésùmọ̀mí èyí tí ó ń rawọ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Zamfara. Makama yìí sọ di mímọ̀ pé Bello Turji ló ti wá ronúpìwàdà yọ̀ǹda gbogbo àwọn ènìyàn tí ó ti jí gbé sínú ìgbèkùn rẹ̀ látàrí bí wọ́n ṣe ń finá mọ́. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn ọmọ ológun ń ṣe ìkọlù sí agbègbè ibi tí Bello Turji, ẹni tí ó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí, wà ní àwọn apá ibìkan. Makama sọ ní àkótán wípé Bello Turji òun ni ó gbé ìgbésẹ̀ yìí láti dẹ́kun àwọn fífinámọ́ tó ń wá láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Omishakin ni wọ́n ti ní kí wọ́n lọ dájókòó sí ọgbà àtúnwàṣe ti Iléṣà nígbà tí ilé ẹjọ́ magistrate ìlú Òṣogbo sọ di mímọ̀ wípé ó jẹ̀bi jíjí ohun tí ó jẹ́ ẹ̀rọ amóhùnmáwòrán, ìyẹn Plasma TV. Omishakin ni ó wà ní ipò kẹjọ lára àwọn orúkọ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní pé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún tí ó kọjá. Bí ẹ kò bá gbàgbé wípé òun náà ó wà lára àwọn èèyàn tí wọ́n kó pọ̀ pẹ̀lú Ṣẹ́gun Olówóòkèrè, Sunday Morakinyo, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ jí adìyẹ gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà kò dẹ̀ rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yọ̀ǹda Ṣẹ́gun Olówóòkèrè náà ni wọ́n yọ̀ǹda arákùnrin yìí kó tó di wípé ó tún lọ jẹ̀bi ẹ̀sùn fífọ́ ilé onílé wọlé láti lọ jí ẹ̀rọ amóhùnmáwòrán Plasma TV èyí tí owó rẹ̀ jẹ́ ₦600,000 lọ́jọ́ kẹta oṣù kínní ọdún tí a wà yìí. Eléyìí ni wọ́n fi mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ tí wọ́n sì sọ di mímọ̀ wípé irúfẹ́ ẹ̀sùn yìí òun ló yẹ fún ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ àríyànjiyàn yìí ní ilé ẹjọ́ ni ẹni tí ń ṣe afurasí náà ti bẹ̀bẹ̀ fún onídùúró, ṣùgbọ́n ẹni tí ń ṣe adájọ́ àgbà ilé ẹjọ́ májísrèètì sún ẹjọ́ náà sí ọjọ́ 10 oṣù tí ó ń bọ̀ láti mọ̀ bóyá wọn yóò gba onídùúró rẹ̀. Bákan náà ni wọ́n ní kí wọ́n lọ dájókòó sí ọgbà àtúnwàṣe ti Iléṣà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Blessing Nkor ni ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo La Coruna. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Nkor yìí òun ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú àdéhùn àyálò títí di ìparí sáà tí a wà yìí. Agbábọ́ọ̀lù obìnrin yìí ló ti kọ́kọ́ gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Turkey kó tó di wípé ó wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo yìí lórílẹ̀-èdè Spain kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lórílẹ̀‐èdè Turkey ló ti gbá góòlù 12 wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Blessing Nkor ni ó bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ láti orílẹ̀‐èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Queen kó tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀‐èdè Tanzania. Bákan náà ló ti ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè France pẹ̀lú àmì ayò 2-1. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ̀ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti finá mọ́ gbogbo àwọn èèyàn tí ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu owó rọ̀gbùrọ̀gbù èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ẹ̀ka iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná láti máa ṣe ìlanilóye fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà ló ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣí fèrèsé wọn sílẹ̀ fún àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè. Olórí àwọn agbésùmọ̀mí Bello Turji ni ó ti yọ̀ǹda àwọn èèyàn tó wà nínú ìgbèkùn rẹ̀ látàrí bí àwọn ọmọ ológun ṣe ń fi iná mọ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí lọ sí ẹ̀wọ̀n tí ó sì gba ojú rere láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló tún ti di pé wọ́n rán lọ sí ọgbà àtúnwàṣe ní Iléṣà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Blessing Nkor ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun mìíràn lórílẹ̀-èdè Spain. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.